Ó yá, ẹ bá wa kí wọn kíákíá.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Akọ̀rọ̀ èèyàn o, ọdún àjìnà síra o, àní fún eléyìí gbà o. Ọlọ́run bá a ṣe kún ìsinmi fún wa o. A bá a fi àlùjànnà fìdá sábà fi ṣàánú wọn. Ọlá ìyá nábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá láhùlà wàlá kò wáta.
إلا بالله العلي
Ọlá bísímìlá kúrú wà lọ́wọ́.
الله الصمد لم يلد ولم يولد لم يكن له كفوا أحد.
Chief Imam, ó yá, ẹ bá wa kí àwọn tó wà lórí Zoom, ẹ bá wa kí wọn sà kíákíá.
Kí yẹ kọ́ rẹ̀ yẹn o. Ọlọ́run fún wọn báyìí fún wa o, Ọlọ́run forí jì wọn o.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run gba gbogbo tí a fi ilẹ̀ pa ntí mí àti tí èmi, Ọlọ́run ní bàjẹ́.
Àmín ya Rabb.
Àmín. So gbogbo àwọn tó wá láti Muslim Association of Nigeria, àwọn CAF Sisters, èmi ni mo ní bàtà kó má dọ̀tí, bàbá bàbá dọ̀tí àwọn jàmátù. So gbogbo wọn ni o. So gbogbo wọn lè rí yẹn o. Bringing the world closer to your doorstep. Gbogbo àwọn màmá dáadáa, gbogbo àwọn màmá dáadáa, gbogbo àwọn màmá dáadáa, ẹ ṣé gan ni, mo dúpẹ́ o, ẹ ṣé gan ni o. Àlè lè san fúnra wa. Thank you for the light. Gbogbo ilà gbé. All right. Bye, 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 bye. Thank you, driver.